Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ keje oṣù karùn-ún ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ apá kejì. Àkọ́sórí wa láàrú nínú ìwé Jòhánù kínní orí kejì ẹsẹ̀ 16. Nítorí ohun gbogbo tí ń bẹ lé ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ara àti ìfẹ́kúfẹ̀ẹ́ ojú àti ìrera ayé kì í ṣe ti Baba bí kò ṣe ti ayé. Jòhánù kínní orí kejì ẹsẹ̀ 16. Ẹ̀kọ́ kíkà wa láòrí nínú ìwé Jákọ́bù orí kínní, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 12 dé ẹsẹ̀ 16. Ìbùkún ni fún gbogbo ọkùnrin tí ó fi ọkàn rán ìdánwò, nítorí nígbà tí ó bá yege yóò gba adé ìyè tí Olúwa ti ṣe ìlérí fún àwọn tí ó fẹ́ ẹ. Kí ẹnikẹ́ni tí a dánwò má ṣe wí pé, láti ọwọ́ Ọlọ́run lè a ti dán mi wò, nítorí a kò lè fi búburú dán Ọlọ́run wò, òun náà kì í sì í dán ẹnikẹ́ni wò. Ṣùgbọ́n olúkúlùkù ni à ń dánwò nígbà tí a bá ti ọwọ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ara rẹ̀ fà á lọ tí a sì tàn án jẹ. Ǹjẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ náà nígbà tí ó bá lóyún á bí ẹ̀ṣẹ̀, àti ẹ̀ṣẹ̀ náà nígbà tí ó bá sì dàgbà tán á bí ikú. Ẹsẹ̀ 16, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Kí a má ṣe tàn yín jẹ, ẹ̀yin ará mi olùfẹ́. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ìwé Àìsáyà orí 49 ẹsẹ̀ 24 wípé, a ha lè gba ìkógun lọ́wọ́ alágbára bí? Tàbí a lè gba àwọn òǹdè lọ́wọ́ àwọn ẹni tí wọ́n tọ́ fún? Àìsáyà orí 49 ẹsẹ̀ 24. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, ẹnikẹ́ni tó bá mú ìjẹ pẹ̀lú ìkẹkùn gẹ́gẹ́ bí mo ṣe ṣe àpèjúwe lánàá ní àṣẹ lórí rẹ̀. Àwọn òǹdè lábẹ́ òfin fún ọ̀tá wà. A ti gbìyànjú láti lé àwọn ẹ̀mí èṣù jáde lára àwọn ènìyàn rí tí yóò sọ pé òun kọjá àyè rẹ o, nítorí àwa la ni ẹni yìí. Wọ́n rìn wọnú páńpẹ́ wa. Fún àpẹẹrẹ, mo ní akẹ́kọ̀ọ́ kan tí ó wà lójú ọ̀nà lọ fún ìsìnrú orílẹ̀-èdè nígbà tí ó ṣàìsàn. Dókítà ní ara rẹ̀ lòdì sí ìrẹsì. Nígbà tí wọ́n gbé wá sọ́dọ̀ mi tí mo sì fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún un, Olúwa sọ pé ó ní láti ṣe àtúnṣe kan. Ó jásí pé bàbá rẹ̀ jí kẹ̀kẹ́ alábàágbé wọn láti san owó ilé-ìwé rẹ̀. Ẹni tó ní kẹ̀kẹ́ náà sì gégùn fún olè náà. Ìrẹsì náà tó gbòdì lára bàbá rẹ̀ tó fi kú. Òun ọmọ náà sì ti wà lójú ọ̀nà kan náà. Tí a kò bá fi hàn mí, a ó kàn gbàdúrà lásán nítorí òǹdè tó tọ́ ni ọmọkùnrin náà. Mo sọ fún un kí ó ra kẹ̀kẹ́ fún ọmọ ọkùnrin náà nítorí ọkùnrin náà ti kú. Láìpẹ́ nígbà tí ó dé lẹ́yìn tí ó ti ṣe bẹ́ẹ̀ tán, èmi fẹ́ jẹ ìrẹsì. Ó jẹ ìrẹsì mi, ó parí rẹ̀, ohun kan kò sì ṣe é. Wọ́n gbé ọmọkùnrin mìíràn wá bá mi fún àdúrà nítorí ó ń gbó bí ajá. Ọmọ yìí ni ó sì ti ń bá ajá wọn lò pọ̀ nínú ilé wọn. Mo gbàdúrà ṣùgbọ́n gbígbó yìí ò dákẹ́. Mo gba àwọn òbí rẹ̀ ní ìmọ̀ràn kí wọ́n máa gbé e wá fún ìsìn ẹ̀mí mímọ́ ní oṣooṣù pẹ̀lú ìrètí bóyá Ọlọ́run yóò ṣàánú fún un, yóò sì gba òǹdè lọ́wọ́ ẹni tó dè é. Nígbà tí ẹnìkan bá rìn wọ inú páńpẹ́ ọ̀tá lẹ́yìn tí a ti tàn án lọ nípa ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀, èṣù lè ní àṣẹ lórí ẹni náà. Nínú Bíbélì kíkà wa fún tòní, Jákọ́bù sọ fún wa gbangba pé Ọlọ́run kì í dánni wò, ṣùgbọ́n ìfẹ́kúfẹ̀ẹ́ ara àwọn ènìyàn ló máa ń dán wọn wò, èyí tí yóò yọrí sí ẹ̀ṣẹ̀ àti ikú níkẹyìn. Ohun ẹ̀tàn tí èṣù máa ń lò kì í jọ ikú. Àmúyẹ mẹ́ta ni ohun ẹ̀tàn náà máa ń ní kó tó lè ṣiṣẹ́. Ó máa ń dára lójú ìjẹ, ó máa ń dùn mọ́ ìjẹ, ó sì máa ń pe ìgbéraga ìjẹ. Màá ṣàlàyé àwọn àmúyẹ yìí ní kúnkún ní àwọn ọjọ́ tó ń bọ̀, nítorí mo gba Ọlọ́run gbọ́ pé lẹ́yìn ẹ̀kọ́ yìí o kò ní kó sínú páńpẹ́ èṣù láéláé. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí: ìfẹ́kúfẹ̀ẹ́ ènìyàn ló máa ń tàn wọ inú páńpẹ́ èṣù, kì í ṣe Ọlọ́run. Nítorí náà, ṣọ́ra fún àwọn nǹkan tí ò ń ní ìfẹ́kúfẹ̀ẹ́ sí. Àwọn ni ohun ẹ̀tàn èṣù tí yóò yọrí sí ikú lẹ́yìn ọ̀rẹyìn. Ṣọ́ra. Orin Máa Tọ́jú Mi Jèhófà Ńlá.
Máa tọ́jú mi, Jèhófà ńlá, èrò láyé òṣì. Èmi kò lò kú ìwọ ni fún agbára di mímú. Oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run, máa bọ́ mi títí láéláé.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Kíróníkà kejì orí kìíní, orí kejì, orí kẹta àti orí kẹrin. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.